Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin bàbá màmá mi nínú ìjọ mímọ́. Mo kí gbogbo ọmọ Celestial pátápátá ní àpapọ̀. Hallelujah o. Nítorí hallelujah la fi ń kíra wa ní ìjọ mímọ́. Bẹ̀rẹ̀ látorí àwọn bàbá bàbá wa ní ìlú Kétu títí dé Ìmàkòkò, títí dé Sẹ̀mẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kí yín o, hallelujah sá o, ẹ kúṣẹ́ Olúwa. Olúwa ṣagbára dọ̀tun, ẹ ṣàṣeyè, ẹ ṣàṣeyege, ẹ ní kú sọ́nà bí èéfín o. Ìpè bàbá wa Samuel Bíléwù Ọ̀ṣọ́fà, ọmọ mo bí iná, ẹ bàbá mo bí iná kò ní bàjẹ́ o. Ìpè bàbá wa Samuel Bíléwù Ọ̀ṣọ́fà, ìpè náà ò ní bàjẹ́ o. Ẹ jọ, kí ló ó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ìjọ Celestial? Ẹ má jẹ́ kí ìjọ Celestial kó di ìjọ ayé, ìjọ ẹ̀mí ni. Fídíò kan trend lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀yin bàbá màmá tẹ̀ wò mí, ẹ bá mi ṣe. Ó tún yí bíríbírí, ó yí kan Sẹlẹ̀ o. Ó ti yí bíríbírí, ó kan Celestial o. Ọ̀rọ̀ tó wà lórí social media kan wọ́n o. Ó ti yí bíríbírí kan Sẹlẹ̀ o. Ó ti yí kan Celestial Church of Christ. Ohun tó bá sì mú mi tí mò ń dá sí ti mùsùlùmí, tí mò ń dá sí ti àwọn oníṣẹ̀ṣe, mo gbọ́dọ̀ dá sí ti Celestial náà. Ohun tó mú mi tí mò ń dá sí ti gbogbo àwọn church káàkiri, mo gbọ́dọ̀ dá sí ti Celestial náà. Kí ló ń ṣẹlẹ̀ nínú Celestial? Kí ni wọ́n sọ ìjọ mímọ́ dà? Ṣé ìpìlẹ̀ tí bàbá wa Samuel Bíléwù Ọ̀ṣọ́fà fi lélẹ̀, ṣé òun là ń tẹ̀lé? Ẹ̀yin èèyàn, ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀. Ìyàlẹ́nu lélẹ́yìí, eléyìí ká màmá o, wípé wèrè olórin ló ní kó máa bọ̀ wá play fún wọn nínú ìjọ Celestial. Wọn ò rí èèyàn pè ní akọrin ẹ̀mí, akọrin ẹ̀mí tó lè jèrè ọkàn, akọrin ẹ̀mí tó lè kọrin kí ìmísí Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ó wá jẹ́ Portable Ọmọlálọmí nínú Celestial. Ẹ tún wá pè é nìyẹn. Ẹ wá jẹ́ kí ìyẹn dín nǹkan tó bẹ̀rẹ̀ sí ní trend lórí afẹ́fẹ́, tó wá di ohun tí wọ́n ń gbà bí ẹni gbagba ọtí, left right, left right, left right. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́? Kí ló ń ṣẹlẹ̀ nínú Celestial? Kí ni wọ́n fẹ́ sọ Celestial dà? Orí ẹ̀mí wo ni Portable mọ̀ tó fẹ́ kọ, tó fẹ́ fi pe àwọn ọ̀run sọ̀kalẹ̀? Orí ìṣítí wo ni Portable mọ̀ tó fẹ́ kọ nínú Celestial? Orí, oh my God, Celestial, ìjọ Sẹ̀lẹ̀ o, ìjọ mímọ́, kò nítorí mi bàjẹ́ o láyé. Ẹ jọ, ṣé ẹ ti fẹ́ bà Celestial jẹ́? Irú orin ìṣítí wo ni Portable fẹ́ wá kọ fún yín nínú Celestial tó fi jẹ́ pé Portable Ọmọlálọmí ló kù tẹ́ ẹ̀ ń pè wọ Celestial kó wá kọrin? Ẹ wá wo bí Portable ṣe wá bọ́ síta, tó wá ṣe kíni, tó wá tẹ̀ sí yín lójú. Ẹ dẹ̀ ṣì insist pé òun ló tún ṣì ń bọ̀ wá kọrin fún yín ní church yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn màláìkà wo ni Portable fẹ́ fi orin pè sọ̀kalẹ̀? Ṣáwọn Zazu, àwọn tẹ bá fẹ́ bókàdì, ẹ ká lọ sí ìlú àwọn Ozu. Àwọn tẹ bá fẹ́ wẹ ọṣẹ bìsàbìsà, ẹ ká lọ sí ìlú Ìlọrin. Ṣé ohun tó fẹ́ fi pe màláìkà sọ̀kalẹ̀ sínú ìjọ Celestial ni? Kí ni wọ́n sọ Celestial dà? Ẹ̀yin àgbààgbà Sẹ̀lẹ́, ẹ̀yin àgbààgbà Sẹ̀lẹ́, ẹ má wòran, ẹ tún Celestial ṣe. Bó ṣe bẹ̀rẹ̀ rẹ díẹ̀díẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sáwọn kan tó di tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kú wọn bí ẹni ku èlùbọ́ lórí social media rẹ o. Ṣé kìí ṣe wípé nǹkan burúkú ilẹ̀ ti fẹ́ jẹ́ kó yí wọnú Celestial tó máa kó àwọn ìjọ mímọ́ Celestial bí ẹni ku èlùbọ́? Ẹ jẹ́ a jọ gbọ́ fídíò yìí. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ bá mi ṣí ẹ̀. Eléyìí tún ṣe kí ni, ó tún gbẹnu tán o. Alàgbà olùṣọ́ àjàrà, ó yá.
Ṣọ́ọ̀ṣì àbí sẹ́yẹ̀ rẹ̀ ń pera ẹ má máa wáìnì o. Ókè, ẹ̀yin pásítọ̀, ṣáwọn ọmọ yóò wá club ni? Ẹ̀yin pásítọ̀, ṣé ẹ̀ kì í jayé ni? Ajá máa ń rán àwọn pásítọ̀ míì club, àwọn pásítọ̀ náà ṣá máa ń gbé hook up. Ẹ má lọ wáìnì o.
Wàhálà, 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 wàhálà!
Ẹ́.
Wàhálà ti dé báyìí.
Ó ṣẹlẹ̀.
Ẹ wẹ́, ẹ̀yin àgbà ìjọ Sẹ̀lẹ̀,
Ẹ́.
ẹ̀yin lẹ ní fídíò yìí.
Ó yá, ẹ bá mi tẹ̀ sí.
Ìwọ tó bá ti mọ rẹ lágbà níjọ Sẹ̀lẹ̀,
Ẹ bá wa ṣí eléyìí o. Portable fohùn burúkú lẹ̀ fún wọn Celestial.
Ẹ̀yin lẹ ní fídíò yìí.
Ẹ́.
Fún ìdí èyí, ẹ bá mi pín kó dọ̀dọ̀ wọn.
Ẹ bá wa pín, ẹjọ́.
Síwájú ohun gbogbo, ibi tẹ bá ba ìjọ yìí jẹ́ dé, ibi tẹ bá bàjẹ́ dé, Olújọ mi wá pín gbogbo yín léèrè.
Àṣẹ, àmín, àmín.
Iṣẹ́ oníkálukú la máa fi ṣe kí Léèrè.
La máa fi ṣèdájọ́ ẹ̀. Hey, Jésù.
Mo rí fídíò táwọn task force lọ yọjú sí bàbá elépo, bàbá elépo rọ̀bì, tó fẹ́ ṣèkúrè, tó ń pe Àti Wàsíù.
Portable. Àti Pasuma.
Initially, mo jẹ́ rò pé gbà àkọ́kọ́ tó máa ṣe nìyẹn. Mo ṣe mọ̀ pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà. Wọ́n ti pe Màláìkà gan rí, wọ́n ti pe King Dot rí, wọ́n ti pe oríṣiríṣi rí.
Nínú Celestial.
Èmi ò rí bàbá yẹn bá wí o, mi ò rí bá wí.
Fìlà sọ́dà mi dà? Ó mi mú fìlà wá sí Canada.
Tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ̀yin task force wa, ẹ̀yin lẹ́yìn ọ̀rọ̀ kọ́kọ́ kàn, ẹ̀ súnmọ́ bí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè yín, ẹ̀yin task force.
Hey, Jésù.
Èmi ò rí nǹkan tẹ̀ ń task force o.
Wàhálà, èmi gòrí.
Task force
Mo support yín, daddy tó sọ̀rọ̀.
Mo wo fídíò yẹn láti bẹ̀rẹ̀ dópin. Mo rí mọ̀ dájú wípé iṣẹ́ ara yín lẹ lọ jẹ́, ẹ lọ clear ara yín ni.
Ló bá tán.
Inú mi dẹ̀ dùn pé bàbá yẹn, bàbá task force fúnra ẹ̀ sọ, bàbá ìjòbí àwọn kan sọ fúnra wọn wípé àwọn èèyàn gbà wọn lọ́tún lọ́sì, àwọn kan tẹ̀ ní bóyá àwọn ti gbowó ni làwọn ṣe wá, because kò possible kó jẹ́ pé iṣẹ́ pásítọ̀ lẹ lọ jẹ́, tàbí kó jẹ́ pé iṣẹ́ àwọn ọmọ ìjọ mímọ́ lẹ lọ jẹ́. Kí fídíò yẹn lọ báyẹn.
Wọ́n sú wa o.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ wá lórúkọ ìjọ mímọ́, ẹ wá lórúkọ pásítọ̀, ẹ fẹ́ wá address issue èrò pé lóyún lórí àwọn ọmọ ìjọ kọ́ lẹ wá address. Kò sí orderliness. Ẹ jókòó, àwọn èèyàn pé lóyún lórí, oníkálukú ń sọ tiẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó fi hàn wípé ẹ ṣe ṣé kí lẹ́yìn ṣe paṣíà ni, torí tó bá jẹ́ pé ìjọ kan tí ò lẹ́nu, àbí tó jẹ́ pé ìjọ tí wọ́n ní bóyá olùṣọ́ yẹn ò lówó, ẹ mo mọrú aṣọ tẹ máa fẹ́ take náà.
Alẹ́ ti
Ẹ yes, ó fi hàn wípé ẹ ti jẹ́ dòdò.
Wọn ò lè sòdodo.
Ẹ lè sòdodo.
Jésù.
Mo wá wo fídíò yẹn látòkè délẹ̀ sàmà, ẹ wá ń pẹ̀pẹ́, ẹ ń pẹ̀pẹ́, ẹ ń pẹ̀pẹ́. Tẹ bá tiẹ̀ máa pẹ̀pẹ́ àbí tẹ bá tiẹ̀ máa ṣe nǹkan kan, tẹ bá yìí ṣe off camera, ẹ nídìí àti ṣe fídíò fún wa.
Ẹ jẹ́ bá wa ṣe o. Celestial.
Kakọ̀ rí wípé yes, ẹ ti wá, ẹ ti bá bàbá elépo sọ̀rọ̀. Ẹ jẹ́ ká rí fídíò àrí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Kí ni kókó nǹkan tẹ́ wá fi lọ? Èyí tẹ́yìn fi lọ, tẹ́ tún fi ní ẹ kó wá rí pásítọ̀. Automatically, a lè rán ordinary person, a lè rán ordinary person kó lọ fún wọn lẹ́tà pé ó yá, pásítọ̀ fẹ́ rí bàbá elépo rọ̀bì. Fún ìdí èyí, task force lílọ tẹ lọ, èmi ò, ẹ má bínú sà, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi sọ, èmi ò rí sense kankan bẹ̀, mi ò rí iṣẹ́ kan pàtó tẹ lọ ṣe ń bẹ̀ sà. Bẹ́ẹ̀ ni o, sí bàbá elépo rọ̀bì, ẹ kúṣẹ́ Olúwa sà. Olúwa ṣagbára dọ̀tun.
Àbí.
Ẹ ṣàṣeyẹ, ẹ ṣàṣeyege.
Àbí o.
Ẹ sà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sà.
3, 4, 8, 0.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sà. Pẹ̀lẹ́ làkọ́ ó lábò. Bàbá olówó, ẹ ṣàyìn ní kọ́kọ́ ni Ọlọ́run máa kọ́kọ́ bùkún fún o tẹ máa kọ́ ìjọ. A ní àwọn èèyàn lóríṣiríṣi tí Ọlọ́run ń lò, tí wọ́n ní ìjọ káàkiri. Tó bá jẹ́ tí gbogbo wọn ṣe ń hùwà lẹ́gbẹ́ yìí ṣe ń hùwà ni gbogbo wọn ń hùwà ni, nǹkan á ti bàjẹ́ jìnnà sà. Ẹ sà, ẹ nídàá ti ṣe pẹ̀lẹ́ sà o. Tẹ́ẹ̀bà rẹ̀ ní bá yín sọ, mo mọ̀ pé ọ̀rọ̀ mi máa kan létí yín sà. Torí irú yín ó mo lè fi gbogbo ẹnu sọ sà, irú yín lè gba olùṣọ́ létí.
Yóò.
Torí ẹ sọ̀nà ẹlẹ́yìnṣe olùṣọ́ ti yín, patron ní yín.
Ló bá tán.
And a dẹ̀ rí àpẹẹrẹ even nínú ìsọ̀rọ̀ sí yín pé patron tó lè gba etí olùṣọ́ tó bá fọ́nbù ní yín. Ṣùgbọ́n ẹ sà, kò sí nǹkan tí wọ́n lè jẹ́nu ayé yìí. Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ àti sùn. Ẹ jẹ́ ká máa rántí pé ibì kan wà lókè tí gbogbo wa ń padà lọ, tóníkálukú dẹ̀ máa jíyìn, tá máa jíṣẹ́ ohun tá a gbélé ayé ṣe. Ẹ sà, ẹ tẹ bá mọ̀ wípé ẹ ò fẹ́ sí lábẹ́ umbrella Cele, ẹ dá ìjọ tiyín lẹ̀kẹ́ pé lórúkọ tẹ fẹ́ sà. Mi ò fẹ́ mọ under pásítọ̀ tẹ wà, ìdá ẹ wà under Kétu àbẹ́ ẹ wà under Alápẹ̀rẹ̀. Èmi mo nígbàgbọ́ pé a ò rí pásítọ̀ tẹ máa wà under tó máa láwù yìí, kò sí iye tẹ́lẹ̀ máa gbé fún.
Kẹgbẹ́ Pasuma àti Portable.
Bẹ́ẹ̀ sí lọ́dà Kétu, ṣùgbọ́n ẹ mú ìpín yín lọ Kétu.
Ẹ̀ ń fún wọn lówó shut up ń Kétu, right?
Yéé o, ẹ gbọ́ èyí tí Kétu.
Wọ́n dẹ̀ ròyìn bẹ́bẹ́ tẹ́ ẹ̀ ṣe ní Mẹ̀kọ, right? Oríṣiríṣi tẹ́ ẹ̀ ń ṣe. So pé ẹ̀ ń gbówó lọ Kétu, ẹ̀ ń ṣe léyìí, ẹ̀ ń ṣe báyìí, does that give you the right or the audacity to kàn ṣe nǹkan tó wù yín? Tẹ́lẹ̀ ṣì wà under umbrella CCC.
CCC, Celestial Church of Christ.
Ẹ sà, ìmọ̀ràn tẹ́mi máa gbà yín sà, tó bá wù yín kẹ́ pé anybody, bó bá wù yín kẹ́ pé anybody, tí ẹ bá sì mọ̀ wípé ẹ fẹ́ wà under umbrella CCC, Celestial Church of Christ, sà, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ò tọ̀nà, kò tọ̀nà rárá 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 àti rárá. Ẹ kó 5 million, ẹ pé Portable. Ìyẹn ò tiẹ̀ kàn mí. Ọ̀rọ̀ Portable, èmi ò ní nǹkan sọ sí ọ̀rọ̀ Portable, torí ọ̀rọ̀ ẹ̀, ẹni múlé ti gbó tó máa gbóhùn ẹyẹ ni.
Wọ́n wá pariwo.
Jẹ́jẹ́ ara ẹ̀ ló jókòó ara ẹ̀, bóun ló ti ń fún yín, ló ti ń soríṣi, ló ti ń Kò sí fídíò tẹ́ ṣe á fún yín lésì ẹ̀.
Ẹ wo bó ṣe ń jù wọ́n lóhùn.
Torí mò ń gbọ́ tẹ̀ sọ ẹ Portable máa wá, ẹ ó máa ṣe irun, ó máa gẹrun. Èló lẹ́fẹ́ fún o?
Ẹ tó máa gẹrun orí ẹ̀.
Ẹ fẹ́ ní kó fárun àbí kó já irun ẹ̀ torí pé bá Pàfọ́ọ̀mù ní ṣọ́ọ̀ṣì yín.
Àbó ti gẹ̀ ni. Àbó ti gẹ̀ ni.
Mo mọ̀ pé ẹ̀ ń ṣeré ní náà dò. Ẹ̀yin àgbà ìjọ mímọ́,
Ẹ̀ ń wáìnì ẹ̀yin
ibi tẹ́ ń wa, tẹ́ ń darí ọkọ̀ ìjọ yìí lọ. Àdúrà mi ni pé kó jẹ́ èbúté ire o. Nǹkan tẹ́ ń ṣe yìí tó gbogbo wa jọ ń rí, tí gbogbo wa jọ ń fojú rí, àsìkò kan ń bọ̀ tẹ́ ẹ̀ bá tètè ṣe ohun tó yẹ kẹ́ ṣe, àsìkò kan ń bọ̀ o.
Àbí o.
Mi ò gbàdúrà kásìkò yẹn dé o, tó yẹ pé oríṣiríṣi aṣẹlẹ̀ nínú ìjọ mímọ́.
Ah, kábíyèsí o.
Èmi ò gbàládùra kó dé, mi gbàládùra kó ṣẹlẹ̀, ṣùgbọ́n ibi tá à ń tukọ̀ ìjọ yìí lọ, àfàìmọ̀ kí àsìkò tí mò ń rò, tí mò ń rí, kó má dé o.
Ìjọ mímọ́ lọ. Hey, Jésù.
Tẹ tó jẹ́ pé tẹ bá ti jẹ dòdò, ẹ̀ ní lè sọ òdodo. Tẹ bá ti jẹ dòdò, ẹ̀ ní lè sọ òdodo.
Kò sódodo mọ́.
Ẹ wá sọ gbogbo ẹ̀ di owó, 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 owó. Ṣé ti pásítọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi, pásítọ̀ lọ́tún lọ́sì? Torí kíni?
Ó sú wa.
Ṣé torí ìjọba ọ̀run ni, àbí torí àti jèrè ọkàn, àbí torí àti kó nǹkan sápò, àbí àti kó nǹkan mì? Well, ọ̀rọ̀ mi ò ní pọ̀ o. Ó kàn wù mí kí n ṣe fídíò yìí, kí n tún fi fà wá létí ni, kí n tún fi rán wa létí wípé tá a bá tètè ní kọ́mọ́kọ́mọ́ wá nǹkan ṣe. Ah, well, ká lè wí nípa tèmi wípé mo sọ wọn tí mo lè sọ, mo dẹ̀ ṣe wọn tí mo lè ṣe.
Mo ṣe wọn tí mo lè ṣe.
Túndé Fìtílà lórúkọ tèmi o. Mo sign out báyìí o. Ire o.
Ẹ ṣé gan ni bàbá mi Túndé Fìtílà. Olú ìjọ mímọ́ ò ní dẹ̀yìn lẹ́yìn yín, olú ìjọ mímọ́ ò ní fi yín sílẹ̀. Ọlọ́run ìpè, Ọlọ́run Samuel Bíléwọ̀ Ọ̀ṣọ́fà á túbọ̀ máa kún yín fún okun àti agbára àti ẹ̀mí ìtọ́ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yẹn, bá mi share ẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú Celestial? Kí ni wọ́n fẹ́ sọ ìpè Celestial dà? Ẹ má bà pè é jẹ́, ẹ má bà ìpìlẹ̀ yìí jẹ́, ẹ má bà ìpè bàbá oníbàbá jẹ́. Gbogbo ẹ̀yin àgbààgbà, number one, I'm sorry to say this, church yẹn, ó yẹ kí wọ́n ban wọn kúrò l'under Celestial. So Celestial Church lè kó ₦5 million fún Portable, kó wá pé Holy Michael sọ̀kalẹ̀, kó wá pé Holy Gabriel sọ̀kalẹ̀, kó wá pé Holy Uriel sọ̀kalẹ̀, àbí Holy Raphael, àbí kó wá bá wa yí ẹ̀gbẹ́ tí bàbá wa Samuel Bíléwọ̀ Ọ̀ṣọ́fà tí wọ́n fi sùn, kó wá bá wa kọrin ìmísí láti yí ẹ̀gbẹ́ wọn padà lájùlé ọ̀run. Ló ṣe wá jẹ́ pé Portable ló tọ́ sí nínú Celestial Church. Kí lẹ̀ ń kọ́ youth? Ọ̀nà wo lẹ fẹ́ kí àwọn youth Celestial kí wọ́n máa tọ̀? Ọ̀nà wo lẹ fẹ́ kí wọ́n máa tọ̀ nígbà tí ẹ bá gbé Portable wá sínú church? Ẹ ti ń jẹ́ kó yí àwọn youth nìyẹn kó máa ná agbo Portable. Ẹ wá wo Portable tẹ fún ní 5 million. Ṣé kò sí àwọn olórin? Àwọn olórin kan wà tó jẹ́ pé wọ́n ní talent àti kọ orin ìmísí ju Portable lọ, tí wọ́n blow, tí wọ́n ò blow, láwọn ọmọ tí a bí sínú ìjọ mímọ́, láwọn tí ìyà ń jẹ, tí ebi ń pa, tí ojú ń pọ́n. Ẹ wá kó 5 million fún Portable. Ẹ wá wo bí Portable ṣe yẹ̀yẹ́ yìí.
Ẹ wo bó ṣe fi yín catch cruise, ẹ wo bó ṣe tẹ̀ sí yín lójú pé kí ló ń ṣẹ̀yìn Cele lé ẹnu Portable. Ẹ wo bẹ ṣe fún Portable lọ́rọ̀ sọ kí Portable máa sọ wípé ẹ̀yin àgbààgbà Cele, ẹ máa ná club. Ó lè yín àgbààgbà Cele, ẹ ná club. Ẹ̀yin yẹn, bá mi share fídíò yìí, ẹ bá mi jù sínú group káàkiri. Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀ tí Celestial náà ti ń bọ̀ rèé o. Kó má bàa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká tètè ké síta, ká tètè pa iná eléyìí. Celestial ò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ di ìjọ ayé. Ìjọ ẹ̀mí ni, ìjọ ẹ̀mí mímọ́, ìjọ Olúwa wí ní ìjọ Celestial. Kì í ṣe ìjọ ayé, kì í ṣe ìjọ tàkasúfèé. Ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu Portable o lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́ bó ṣe tẹ̀ sí àwọn pásítọ̀ wa, bó ṣe fi wọ́n catch cruise, bó ṣe fi wọ́n pa lórí 5 million tí wọ́n sọ fún. Ẹ wá gbọ́ o.
Ẹ̀ ń whine ni ẹ̀yin ṣọ́ọ̀ṣì àbí Cele rẹ̀ ń pera ẹ̀ bá wọn whine o. Ókè, ẹ̀yin pásítọ̀, sáwọn ọmọ yóò wá club ni?
Ó bá tán.
Ẹ̀yin pásítọ̀, ṣé ẹ̀ kì í jayé ni? Ajá máa ń rán àwọn pásítọ̀ míì club, àwọn pásítọ̀ náà já máa ń gbé hook up.
Ó bá tán.
Ẹ má lọ whine o. Pásítọ̀ náà wọ́n go heaven again. Ọlọ́run ló dá gbogbo wa, àjọ máa lo life yìí pọ̀ ni. Àti pásítọ̀ o, àtàfà o, àti babaláwo o, àtògbóni o, àti cultist o, àjọ máa lo life yìí pọ̀ ni, àjọ máa jayé yìí pọ̀ ni. A gbọ́dọ̀ níra wa lára. Èwo ni "You are a Muslim, don't come to church. You are a church member, don't come to mosque"? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ogun láyé o. Báyìí pé mo mọ̀ báyìí ni màá ti mú kàlà dání. Ẹ̀wọ̀n ìpásítọ̀ no wan go heaven again ni o. Jogun máyé ló bá jayé pé ló jayé tán ni o kò fẹ́ lọ dágbére fọlọ́run, pé kò fẹ́ lọ deliver àwọn owó tó ti gbà fọlọ́run pẹ́pẹ́pẹ́ ni ò bá fẹ́ kú mọ́, bá ń bẹ lọ́run 30 years ìjọ ìní ìtọ́lọ́run fún. Pásítọ̀ sí 100 years kò tún fẹ́ kú mọ́. Pásítọ̀ no wan go heaven again, dey play. Àjẹjẹ mi kọ́ ni mo jókòó sí Celestial ṣọ́ọ̀ṣì náà fẹ́ pè mí ni.
Ṣẹ gbọ́.
Àìmọye superstar tó jẹ́ pé Cele ni. Àwọn superstar wo ni òṣè Cele? Even though you go to Cele, you cannot be a celebrity o. O understand? Ọlọ́run nìkan ló lè ṣe o. Bèèrè lọ́wọ́ pásítọ̀ ẹ. Even you attend Cele, you cannot be a celebrity. Ẹ̀yin lẹ fowó pè wá.
Ṣẹ gbọ́.
Ọmọ Ọlọ́run ní wàhálà ṣe deny. So ẹ̀yin náà wọ club. Ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, ẹni pásítọ̀ tó bá yẹ rí club àbí ní kò mọ̀ ní party, birthday, ẹ lé wọn.
Ṣẹ gbọ́.
Go back to ilé ìjọsìn. Inú mọ́mọ́ wà. O gbọ́dọ̀ mọtí mọ́, o gbọ́dọ̀ ṣe anything, o gbọ́dọ̀ jayé mọ́, o gbọ́dọ̀ fẹ́yàwó mọ́, o gbọ́dọ̀ ṣe anything. Inú ilé ìjọsìn náà ni kò máa lọ wà. Tó bá yẹ jẹ́ pé fẹ́ máa fi ilé ayé nira wá lára, Ọlọ́run kò fi ilé ayé ni wá lára. Ọlọ́run tó dá wa, God have temper, but kò para tán. Kí ló dé tẹ̀wọ́n ni wá lára gan sef? Èwo ni rè? Bàbá kan jáde, ó ní òun pásítọ̀. Ìwọ tọ́lọ́run ò pè, tọ́lọ́run bá pè ẹ́ kó o jáde tán. God call you, no be you call yourself. Me as I do like this, I'm a God sent. God call me. See where I dey, the whole world know me. I'm a hero.
Portable ti bá yàwó pásítọ̀ jẹ́.
Ẹ̀ ń sọ fún mi pé mo ní ìdíṣẹ́gun. Ojoojúmọ́ là ń ṣèṣẹ́gun. Bá di ijọ́ Tuesday, a máa tún ṣèṣẹ́gun, a máa àràgbélayé, àṣegbélayé. Nǹkan táwọn kan ò lè ṣe, àwa máa ṣe. Nǹkan táwọn aláyé àtijọ́, nǹkan táwọn kan ò lè ṣe, a máa ṣe. Ìka máa wọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀hẹ́n, sáà bàbá wá ṣọ́ọ̀ṣì tiyín, a máa lọ ṣọ́ọ̀ṣì àwọn ẹlòmíì. Tẹ́bà gbá wà, ọmọ àgbà wà ń bò mí. Ẹ̀yin kọ́ lè fowó pè wà ní jáà náà ṣe ranjú mọ́. Àmọ́ àwọn Cele tá à ń lọ, a máa ń lo ọṣẹ Cele, a máa ń lo ọṣẹ pásítọ̀, a máa ń lo ọṣẹ àfáà, a máa ń lo ọṣẹ babaláwo. Ẹ̀wọ̀n ẹ̀yìn ni ẹ wá sọ pé pásítọ̀ ní wọ́n ń go heaven again. Ẹ̀ wá ń club, ẹ̀ ń jayé. Àìmọ̀ pásítọ̀ tó ń gbọ́mọ. Ṣé pásítọ̀ náà ní shop life? Àfáà náà ní jayé, dey play. Ní ẹ̀ òtẹ́mi bá ń perform lórí stage o, tó bá bí èmi dá, tó bá bí èmi ìkàdá kí n wá. Èmi Ifá Olúmọ̀pè kí n wá. Ẹ máa fọwọ́ kọ́ mi. Jáwé ìwé mi dàbí àwọn onímọ̀ ẹ̀jẹ̀ máa ń ṣe tó máa ṣubú yẹn. Èmi ò lè ṣubú o. Tẹ máa fọwọ́ kọ́ mi, máa ṣubú. Ṣubú fẹ́ ṣubú.
Ó ti ṣẹlẹ̀.
Alákọ̀ọ́ fọ́ àwọn ti fọ́ àlùmọ́ tó bá fọwọ́ kọ́ mi, máa ta tún dúró tán. Wípé oní ṣọ́ọ̀ṣì yẹn bọ̀rọ̀bọ̀rọ̀. Irọ́ ló bá mi ṣubú. Ṣọ́ọ̀ṣì bọ̀rọ̀bọ̀rọ̀. Irọ́ ló bá mi ṣubú. Ṣọ́ọ̀ṣì bọ̀rọ̀bọ̀rọ̀. Ọ̀fẹ́ kíkà wá ṣọ́ọ̀ṣì ni káṣírí máa lọ tú. Ọ̀fẹ́ ṣe kàyẹn lójú mi ni. Mo dẹ̀ máa wá, mo máa ń lọ ṣọ́ọ̀ṣì, mo máa ń lọ mọ́ọ̀sì, mo máa ń gbàdúrà wákàtí 5 mi máa ń pè mí ọmọ Ọlọ́run. Pásítọ̀ ni mí, ẹ máa wá jọ́sìn tèmi náà. I'm a preacher, God sent. Ẹ jọ̀ọ́ mọ́nà dey come on top my page kẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run òbí ilé ayé ni wá lára, gílédà ni wá lára.
Ó ti dójú ẹ̀.
Ẹ̀yin pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ come out. Wáìnì ni.
Ẹ fẹ́ fi mí ṣe promotion ni, ẹ̀yin kọ́ lẹ pè mí ni, ẹ̀yin kọ́ lẹ ní kí n send account number ni.
Ah.
Ṣèbí máníjà mi lẹ ṣáàtì.
Ó bá tán.
Wọ́n ti fẹ́ rí wáìnì ni. Ẹ fẹ́ fi mí ṣe promotion ni, ẹ̀yin kọ́ lẹ pè mí ni, ẹ̀yin kọ́ lẹ ní kí n send account number ni. Ṣèbí máníjà mi lẹ ṣáàtì.
Wàhálà dé.
Wọ́n ti fẹ́ rí ipò ọmọ ọlọ́run, wọn fẹ́ kọ́ ọmọ ọlọ́run wọ ṣọ́ọ̀ṣì o. Ẹ gbà mí o.
Ah.
Pásítọ̀ tó sọ pé kí n má wọ ṣọ́ọ̀ṣì, ṣé owó ẹ̀ lọ́fùkọ́ ṣọ́ọ̀ṣì?
Ah.
Ẹ́ ṣe báwọn ọmọ ọjọ́ lọ́dájọ́ adájọ́ tàbí kọ́ ṣọ́ọ̀ṣì ní it's not your property, property Ọlọ́run ni, ẹni á máa wà ṣọ́ọ̀ṣì. Àwọn òróró iná sí òróró kan máa ẹ̀dí kọ́ máa gbọ́ òróró kọ́ máa gbọ́ ṣẹ lọ́dún tuntun 2024. Sáwọn ọmọ yín nìkan lẹ fẹ́ kọ́ máa lò ó, a máa bá yín lò ó, a máa tún gun yẹn, a máa tún rà padà ṣe jẹ́ ń gbọ́, a máa lórí òkè àní jábọ́. Ẹ̀yin ṣẹlẹ̀ ẹ̀dá mọ́mọ́tọ́ ọmọ Ọlọ́run làwa náà. Táwọn ọmọ yóò lọ club, àwọn ọmọ yóò ṣe ṣàwùlì.
Wàhálà ti wà, ẹ bá ń ṣí ẹ.
Àwọn yóò ṣe Àwọn ọmọ yín náà wọn kì í jáde tán.
Ṣé kò fọ́ nì ni? Ẹ wo tó sọ Sẹ̀lẹ́dà.
Ọmọ yín.
Ẹ wo ohun tó sọ Celestial Church dà. Ẹ wo ohun tí wọ́n sọ Celestial Church dà.
Bàbá kan jáde ó náà pa.
Ṣá ti gbọ́ tán, mò ń bọ̀ o.
Ọlọ́run bá pè é kó jáde tán. God
Ẹ jẹ́ má bínú o. Ẹ ok, a ti gbọ́ tán, a ti gbọ́ tán, a ti gbọ́ tán. System fẹ́ dàrú. Wàhálà ti wà, wàhálà ti wà. Ẹ wo ohun tó sọ Celestial dà. Kí ló sú wa sí? Ibo la padà wá já sí? Ibo la bára wa? Ẹ̀yin bàbá mi nínú Celestial, ẹ̀yin àgbààgbà Cele, ẹ bá wa tún pé ìṣe kò gbọdọ̀ bàjẹ́. Ìpè Samuel Ọ̀ṣọ́fà kò gbọdọ̀ bàjẹ́. Ìpè Celestial ò gbọdọ̀ bàjẹ́. Celestial ò gbọdọ̀ di ohun tó máa máa mú tayín lórí íńtánẹ́ẹ̀tì. Celestial ò gbọdọ̀ di ohun tí wọ́n máa máa tẹnu àbùkù, ẹnu ẹ̀tẹ́ lù ní orí social media. Ẹ wo bí Portable ṣe ń tẹ̀ sáwọn pásítọ̀ Celestial lára. Ẹ wo bó ṣe ń ta yín, bó ṣe ń tẹ̀ sí yín body, bẹ́ẹ̀ ṣe ń lọ club, báwọn ọmọ yín ṣe ń lọ club, báwọn ṣe jọ ń wẹ ọṣẹ bìsàbìsà. Celestial tó, ẹ̀yin ìyá yìí, bàbá ìta tún rí lẹ́lẹ́yìí o. Portable ní o, ó dìgbà ṣùgbọ́n sí olórí ọ̀rọ̀ Celestial o. Portable ọmọ Ọlálọ́mí, òun ló ní òun ò ní gbọ́, òun ò ní gbà, òun ò dé ṣọ́ọ̀ṣì yẹn torí jẹ́jẹ́ òun lòun jókòó tó fowó pe òun. Wọ́n fi owó pe òun ni, wọ́n chat manager òun ni, òun ò rí tiyín rò. Àwọn olùṣọ́ Cele tó pé àwọn ni wọ́n wá òun kan o. Tó bá jẹ́ pé lè dá báyìí, ẹ̀yin Muslim, ẹ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ìkọ̀kan náà ni wá. Ẹ̀yin Kérúbù, ẹ sọ sí ohun tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bá wa dá sí i. Gbogbo Celestial lápapọ̀, ẹ ṣàtúnṣe. Ẹ má jẹ́ kí irú eléyìí tún ṣẹlẹ̀ mọ́ nínú ìjọ mímọ́. Nǹkan tó jẹ́ kí n play first video daddy tí mo play yẹn ni wípé mo rí ọ̀rọ̀ lọ́gbọ́n, ọ̀rọ̀ gidi nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Bàbá yẹn ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ba ìpè Celestial jẹ́, oníkálukú máa ṣe kí ni, ó máa rojọ́. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin àgbààgbà Celestial, ẹ dẹ̀ mọrú pé Celestial, ẹ mọrú pẹpẹ tí a tẹ́ fún Celestial pé tí ẹ bá ṣe bẹ́ẹ̀, jẹ́ kí àbùkù kó kan pẹpẹ yẹn. Óò, ẹ̀yin nu Ọlọ́run nu àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, atúnika sáré lèmi lè wá fún yín ni o. Èyí tó tún ṣẹlẹ̀ láàrin Portable àtàwọn Celestial Church, òun la tún ní ká mú wá sétí gbọ́ yìí o, kẹ́ lè bá wa dá sí i, kí wọ́n lè bá wa ṣe àtúnṣe ni, kì í ṣe fún nǹkan méjì. Ojú òní tiwa o, ìpè wa ò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ bá mi discuss, WhatsApp number mi nìyẹn lójú screen. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣẹ́wó láti Canada sí ìlú Nàìjíríà, America sí Nàìjíríà, ẹ pè mí kí n fún yín ní referral code àti invitation LemFi app, kẹ́ ló kẹ́ fi ṣẹ́ owó yín. Exchange rate wọ́n wà pa. Bákan náà dẹ̀ tún wá ní ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àwọn product tá à ń tà, TL Natural Herbal ajẹ́bíidán, ó tà wàràwàrà. Bákan náà dẹ̀ tún wá ní body cream láti iléeṣẹ́ Danari Skincare, body cream and body soap, òun náà wà bẹ́ẹ̀ tó ń tà wàràwàrà. Òun lèmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwaṣọ náà lò. So ẹ pè mí lórí WhatsApp. Mi ìfẹ́ kí fídíò ìkógùn jù so that á lè easy fún àwọn èèyàn láti wò. Mo wá bẹ̀ gbogbo ojú tó bá wò mí, ẹ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ kírísítẹ́nì, ẹ jẹ́ àáfà, ẹ jẹ́ oníṣẹ̀ṣe, ẹ bá mi share sínú WhatsApp group.
Ẹ bá mi share ẹ̀ káàkiri kó lè jẹ́ nǹkan ìtìjú fáwọn tó fẹ́ ba ìjọ mímọ́ jẹ́, kó lè tètè tọwọ́ ọmọ wọn baṣọ. Ẹ ṣé gan, adúpẹ́, ó dàbọ̀.